Bàbá wa ọ̀run, bàbá wa ọ̀run o, Elédùmarè tí wàá dọwọ́ ẹ. Bàbá wa ọ̀run, àwa ń dúpẹ́ oore tó ṣe fún wa, ẹni tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. À ń dúpẹ́ f'Ẹlẹ́dùmarè o, torí Mrs. Kẹ́hìndé Adésọdún, Lady K tó ń ṣọjọ́ ìbí, ọmọ Mushin àjínà, ọmọ Mushin ànádòru, ìyá kò fòṣì. Kẹ́hìndé lèjì rẹ̀, happy birthday to you. Bàbá wa ọ̀run yéyeyeyeye, bàbá wa ọ̀run oyè o, Ẹlẹ́dùmarè tí wàá dọ̀wọ́. Bàbá wa ọ̀run, àwa dúpẹ́ oore tó ṣe fún wa, ẹni tí ò dúpẹ́ bí ọlọ́sàn kò ní lẹ́rù lọ ni. Bóyá Lady K, congratulations o, happy birthday to you. Lady K, ọmọ lọ́jọ́ ìbí, ọmọ lọ́jọ́ ìbí, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ o, ọmọ lọ́jọ́ ìbí, ọmọ lọ́jọ́ ìbí, Lady K, ọmọ lọ́jọ́ ìbí, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ o, ọmọ lọ́jọ́ ìbí. Bóyá ìyá kò fọ́ọ̀ṣì, ìyá kò fọ́ọ̀ṣì, Lady K, ìyá kò fọ́ọ̀ṣì. Kẹ́hìndé ni mò ń kí lọ́wọ́ Adésọdún. Adésọdún mo bá ròde o. Aya Edward ni mò ń kí. Aya Eddie Kennedy o. Mama Yinka gbogbo Mary Kay. Yinka tó jẹ́ Pink Lady. Yinka Pink Lady. Wọ́n tún tanú the perfect look in it. The Perfect Look International. Yinka ó ṣe Pink Lady. Màmá tó Kẹ́mi tó jẹ́ Sisi nurse. Màmá Kẹ́mi náà rè o. Kẹ́hìndé. Màmá Kẹ́mi náà ni. Congratulations ẹ. Màmá Eddie Adésọdún. The Juice Man. Eddie gbogbo graphic design, gbogbo photography. Eddie ó ṣe Adésọdún. Congratulations Kẹ́hìndé. Lady K ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ o. Ẹ tún bá mi kí Charles Mọ́lá Olúòjò. Sọ́ni lọ Lady K, ọkọ̀ Yínká náà ni. Àwọn grandsons Efe àtọ̀sẹ̀ kan máa jó. Kan bá mi jọjọ sọlẹ̀ dáadáa. Kan bá mi jọjọ sọlẹ̀ dáadáa. Ọ̀sẹ̀ tó ń jẹ́ gidi. Ó bá mi jọjọ sọlẹ̀ dáadáa. Kẹ́hìndé. Bíbo bí bíbo bí bíbo bí bèjì ń wó gbé o. Bíbo bí bèjì ń wó gbé o. Adésọdún àyà mi ò já. Òye àyà mi ò já láti bíbèjì o. Bíbo bíbèjì ń wó gbé o. Èèpo ń bẹ ẹ̀wà ń bẹ o. Èèpo ń bẹ ẹ̀wà ń bẹ o. Àyà mi ò já. Òye àyà mi ò já láti bíbèjì o. Èèpo ń bẹ ẹ̀wà ń bẹ o. Bóyá Kẹ́hìndé ó ti ṣẹ̀wá, fẹlẹ́jì rẹ̀ ṣẹ̀wá. Fẹlẹ́jì rẹ̀ ṣẹ̀wá, fẹlẹ́jì rẹ̀ o. Ó ti ṣẹ̀wá, fẹlẹ́jì rẹ̀ ṣẹ̀wá. Fẹlẹ́jì rẹ̀ ṣẹ̀wá, fẹlẹ́jì rẹ̀ o. Màmá kò fòṣì yẹn o, ìyá kò fòṣì yẹn o, congratulations ẹ. Ìyá kò fòṣì, congratulations ẹ. Kò dẹ̀ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Congratulations o. Lady K Adésọdún mo bá ròde. Congratulations. Torí Lady K náà ni o. Bóyá torí Lady K.
Ṣe ibùgbé ọ̀run ò gbà ó, ó fàyè ṣàpótí tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà ó. Lady K, congratulations ẹ. Kẹ́hìndé Adésọdún yé mo bá ròde. Congratulations ẹ o Kẹ́hìndé, happy birthday to you. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Kẹ́hìndé, pé a máa gbádùn ara rẹ̀. Ọmọ Mushin olóṣà, ọmọ Mushin olóṣà, Kẹ́hìndé, ọmọ onímùsìn àjínà, ọmọ onímùsìn ànádòru, ọmọ onímùsìn àjínà, ọmọ onímùsìn ànádòru.